Lórí láàfin ọba tòní, wọ́n ń pèlú yẹn ní Ẹ̀rìnmọ̀ Ìjẹ̀ṣà. Wọ́n ń ṣe ọdún Ajídọ̀yìn.
Torí àkókò náà ni. Ká lè ráàyè ṣe gbogbo.
Ìlú Ẹ̀rìnmọ̀ jẹ́ ọ̀kan lára àwọn ìlú.
Oríire ń pé ẹni irú ọba.
Wọ́n fi ọmọ wọn tó jẹ́ jagunjagun, wọ́n fi orílẹ̀ sí ìlú Ẹ̀rìnmọ̀, ìyẹn la mọ̀ sí Àgbẹ̀dọ́yìn Mọ́sà.
Wọ́n wá ń gba oore ọ̀fẹ́ lórí òkè yín bí ni èmi náà ti wá bí.
Wọ́n máa ń ṣe ọdún ọlọ́jọ́ nínú ilé wa ní Ifẹ̀, ilé ọba lùwọ̀n, wọ́n ti gbọ́dọ̀ kún àtíkè fún Ọọ̀ni. Orí òkè agbára tó wà nílùú Ẹ̀rìnmọ̀. Ilé tó ṣe kókó jù ní gbogbo ọdún tá à ń ṣe ìyẹn Àgbẹ̀dọ́yìn tó yẹ kó dandan ni ó dẹ̀ kó gbogbo ọmọ ìlú jọ.